Justice for Mohbad. This is what we've been saying for a while now. A lot of people do not understand what this justice for Mohbad entails. In fact, what you are about to see, what you're about to watch, it will give you a clearer, a much more brighter insight into this justice for Mohbad. It is no longer business as usual. It is getting serious. And when I say it is getting serious, I need you to believe me that it is getting serious. Hell has finally broken loose on justice for Mohbad. Now, we have Mohbad's father on one side. We have Yomi Fabiyi on one side. Yes, this is what it has become on Justice for Mohbad. It has now become a case of I am here, you are there. And Cynthia Omomuwo, she's also busy in her own corner, trying to manipulate, trying to escape prison. Trying to escape. And we have Mohbad's brother also on one side. He is also trying as much as possible to wriggle his way into his father's life. You might be wondering to what end. Well, as it is right now, as I speak, it seems the enemy to justice for Mohbad, according to the book of Mohbad's father, yes, Yomi Fabiyi is their enemy. But is Yomi Fabiyi really enemy of justice? Or is Yomi Fabiyi the man who has given time, who has taken time to get answers, answers that certain people are unwilling to get? You might be wondering, what am I talking about? Well, I want you to stay put. It's going to be a roller coaster one. It's going to be a journey where we all will be discovering. We will get to discover some very deep, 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 deep details. Details that will kind of make you understand, like I said, it will make you have a clearer picture of what we are chasing. What is this thing that we are all on about? Are we facing the right direction? Or should we continue with all of these shenanigans, with all of these joke? It seems to kind of be like a joke now. We are kind of chasing justice like like it's child's play. Whereas we are talking about something that people have put in their time, put in money, put in efforts. There is nothing that people held back on this journey of justice for Mohbad. People have done a lot. They've put in so much. And how will it look like? How will it sound? How will it appear at the end of the day? How will it appear at the end of the day that with all the effort that you have put into justice for Mohbad, you now will now end up with some kind of stories like, you know what, because we are still family, you know what, let us forgive Cynthia, let us not say anything to her because we don't know if that child belongs to us or not. So because of that, public, we are sorry. You know, people, they don't want to listen to that kind of story. People are not patient enough to listen to such kind of trash talk. People want to kind of go head on. If there is something that needs to be discovered, let it be discovered. If it has to do with Mohbad's brother, so be it. But what exactly is it that they are covering? Well, let us uncover it together. Do not be shocked at what you're about to hear and see. I want you to take it easy on yourselves. I know you've put in a lot on this justice for Mohbad. But then, life is life. Human beings will always be human beings. Please like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. Like I said, this is going to be an emotional one. Very emotional and shocking.
Kan báyìí ni mo ti
Ọmọ kúlẹ̀ jẹ́ fẹ́ sọ̀rọ̀ ni ẹ jọ.
Ẹ mú gbogbo justice yẹn nítorí ẹ̀rù.
Sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ mi, èyí tí kò yé eyín wọ́n ní Yomi ò ṣiṣẹ́. Yomi iṣẹ́ débi pé Yomi ló jẹ́ kí Prince lọ jẹ àṣà náà ní UK tí ò lè wá Nàìjíríà mọ́ láyé lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ìgbà tó pé ibi tó pé Yomi fàdé pé òun máa lo ẹ̀wọ̀n pẹ̀lú nǹkan tó ṣe yẹn.
Kò lè wá Nàìjíríà.
Ó lọ jà sálọ̀ ní UK ni career ẹ̀ ti bàjẹ́ pátápátá bó ṣe wà yẹn, kò lè wá Nàìjíríà mọ́.
Kò dúró parí case yẹn ló fi sá lọ.
Ó sá lọ ní ọmọ yẹn gan ti gbọ́ ọmọ yẹn gan wọn àjẹkọ́ ọmọ yẹn yọjú mọ́ bìkọ́ gbà Láti declare ìjọ ọmọ yẹn, bàbá ìyá ọmọ yẹn gangan àti ọmọ yẹn ṣe ni wọn jẹ́ kán yọjú síta mọ́ níbi tí Yomi fàdé bọ̀.
Ó mọ̀ kó parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà.
Àwọn tó wá ń sọ pé Yomi ìṣe lórí tí Mohbad náà, ẹ̀yẹ lọ kọ́lẹ̀ lẹ́ni tí bàbá Mohbad kò bá lọ jà sálọ̀, díẹ̀ ló máa kù.
A máa padà jẹ́ náà ní tẹ́lẹ̀.
Wọ́n máa padà lọ, àwọn náà padà sákò Nàìjíríà lọ jà sálọ̀ ni.
A máa padà, a máa pé plate pa wọn gan.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀.
A máa pé plate àfàìlọ́gbọ̀n pa wọn gan.
Ayé ló kò sálọ ni ó bá sóhun náà nàbí ó parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà. Irú fídíò tó fi set up Bàbá Ìjẹ̀ṣà yẹn, wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà wá ṣe fíìmù ni. Ó yẹ kí Bàbá Ìjẹ̀ṣà padà sú ẹ̀ bó ó ti mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, ẹ̀wọ̀n ayérayé ni, ó sì ti sá lọ. Tí ayé kó dúró ni kò bá ṣẹ̀wọ̀n bọ̀, ó mọ̀ pé òun àti Ìyábọ̀ Òjó tó rẹ́rẹ́ ti ní òun Ìyábọ̀ Òjó kọ́ ló bá ṣe.
Àti Ìyábọ̀ Òjó Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àti Ìyábọ̀ Òjó náà tó dúró láti máa bá yẹn jẹ́ gan.
Nǹkan tó jẹ́ kí yẹn fara gbà nìyẹn.
Ó yìí ń ṣe é sí ní ọjọ́ alẹ́ wà ń bẹ̀ fóun náà, ó máa kẹsàn-án gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀. I swear to God.
Ọdún náà máa ta léwu fún Bàbá Ìjẹ̀ṣà kí òun kó òun bẹ́ sí Bàbá Ìjẹ̀ṣà.
Ó máa padà ta, ó máa padà ló gbàjọ náà ni.
Nèyí nèyí, ó yá, wá fún wa ní update.
Ẹ wo account wọn tí wọ́n ń pariwo, account bàbá tí wọ́n ń pariwo thirty five million wọ́n ń pariwo kó miss ńbẹ̀.
Ìyàwó Vengeance. Neymoli, ìyàwó Vengeance.
Ìyàwó Ọlọ́run ní ṣe yín, kò ní ṣe yín ní ìyàwó ghost. Ọlọ́run ní ṣe fún mi. Lórí date abeg.
Ìyá ọkọ na that this one.
Lẹ́yìn money, your ex listen na, ẹ listen, ẹ listen, ẹ jẹ́ kí n engage Lẹ́ni Money.
Ìyá ọkọ na Comfort. Ìyá ọkọ na Vengeance.
Lẹ́ni Money, your ex husband his music is
Ẹ jẹ́ ká mute kí ni
Was never my husband o.
his music is going viral.
Abeg Abeg, I know the man wey I marry, abeg. You no follow put.
His music is going viral. Everybody is playing his music.
Of my ex husband.
Music is viral.
Wọ́n ní Neymoli tó ní frame.
Eh,
Neymoli, ó yá, update, update.
Your ex-husband is coming with friend.
Mo fún KD Fashion, mo gbé fún last ní January. Mi ìdẹ̀ wá gbọ́ nǹkan mo yẹ kó dá padà, kó dá padà. See my life now. Eh, KD Fashion I put me for this guy. It is well. But wọ́n nítorí wọ́n ní mo ṣe àgbèrè, I get belle again, go born in February. So they no take me back. So since January láti divorce.
Èyà èyà, sorry.
Táwa ni bàbá, ta ni bàbá baby? Ta ni bàbá baby? Ta ni bàbá baby?
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, notice, notice, if you know say your BP dey high, no come popo, no come TikTok o. TikTok no send o, no get joy o. Nǹkan tí yóò rà wá wò wá ta mọ́yàn kókó aṣọ pé yóò rà lórí TikTok o.
Sísìn Ọlọ́run ló mọ ibi tí oògùn BP ẹ̀, Ọlọ́run ló mọ ibi tó jù sí tó wá ń gbó kiri ojú orí afẹ́fẹ́ ẹ kéèyàn is somebody father o, somebody's father o.
Mo dẹ̀ sọ fún Mo sọ fún dókítà wa ń jọ sí o, mo sọ fún dókítà wa pé kọ́ ẹ̀ka tètè lọ mú vengeance o.
Kó máa tún wọn
Gbà tó já kúrò lọ́sítù, wọn dá mi lóhùn náà, ká fílẹ̀ kó ṣàmà lọ.
Wọ́n tẹ̀ ti kọ kinní síta.
Bó ti Pé wèrè ọgbà wa ti dín kan nìyẹn.
Wọ́n ti kọ kinní síta Yaba, wọ́n ní wọ́n ń wa.
Ah, wọ́n tẹ̀dọ́ ti kọ́ o, Ọlọ́run ọba.
Wọ́n ń wa.
Mo sọ fún dókítà ká tètè lé mú ẹ
Wọ́n ló pẹ̀lú àwọn wèrè tó gba abẹ́rẹ́ lọ́wọ́ nọ́ọ̀sì.
Wọ́n ti gbé márùn lórúkọ ẹ̀.
Lagata, ẹ káàárọ̀ sà.
Wọ́n ní ẹ sílẹ̀ wèrè ti dín kan nìyẹn.
Ó yá, Lagata, ẹ máa bọ̀ lókè. Lagata ọ̀tá ìbáyọ̀mí, ẹ máa bọ̀ mọ́. Ẹ wá yànnà ohun tá a gbọ́. Lagata, ó yá, ẹ máa bọ̀ lókè. Bá mi, you have to celebrate me.
Mr. Lagata náà ilẹ̀ kówó.
Ara London
Bá mi Lagata, you have to celebrate me o. You have to celebrate me.
Ara London, ara London ló ń parọ́ mọ́ wọn, ló ń parọ́ mọ́ London ń parọ́ mọ́ London.
Lagata, ẹ máa bọ̀ lókè sẹ́ òkè láyé yín, ẹ máa bọ̀. Ẹ wá fún wa ní update bẹ́ẹ̀ ṣe ná ₦35 million.
Ibi tẹ kó 35 million wá sí, ẹ wá sọ ó, Mr. Lagata.
Nígbà agbẹni sí Mike ẹni ẹlẹ́ni wọ́n fẹ́ kó bẹ́ẹ̀ ẹlẹ́ni.
Ọ̀rẹ́ agbẹ́nu sí mike, Mr. Lagata.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ káàárọ̀.
Ẹ fún máìkì dáadáa.
Bá mi rèé o.
Mo kí gbogbo ilé. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo
Ẹ káàárọ̀ sà.
Mo kí gbogbo ilé o. Alájà Ṣítù, mo kí yín o. Nẹ̀yìn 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 nẹ̀yìn. Ẹ you get pregnant for this one.
Oh, no, good morning. Good morning.
Àṣẹ.
Alájà ṣe.
Ṣé nẹ̀yìn nìkan ló wà níbẹ̀ tó ṣe nẹ̀yìn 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 nẹ̀yìn?
Pregnant for that one. DNA DNA is a must. First lady, honourable mi, mo kí ẹ síbẹ̀, mo kí gbogbo ilé o. Boss lady níṣẹ́, mo kí gbogbo yín o. Sísá Sàwákálítù àbí kí lẹ pera yín.
Orí mi máa ń My
Gbogbo ẹ̀ náà.
Mo pé pé Ṣítù lẹ̀ ń jẹ́.
head don dey
Just ignore that name. Just ignore that.
Comment section, mo kí gbogbo yín o. Kid boss, ọ̀gá àwọn ọmọ kékeré, I greet you too, my sister. Allow the comment. Ẹ kú ètò, ẹ kú ètò. Lágbọ́rọ̀ Ọlọ́run, orúkọ tí wọ́n tí a ò jẹ́ wọn.
Bá mi, ẹ káàárọ̀.
Yeah, orúkọ tá a jẹ́ wọn ní pé wa o.
Àmì o Jésù.
Because ẹni tó sọ pé TikTok street tó bá ní hypertension àbò ní má wà o, because 65% wọn ò rókódó.
Àmì Kristi, àmì Ọlọ́run.
Sọ fún wọn lánàá pé wọ́n ní kí n máa dókò dájí early morning 5 a.m. Ó máa ń da, ó máa ń reset brain wọn. Ẹ máa ṣe, ẹ máa, because wọ́n kò gbé problem wọn wá fi báyọ̀ lórí TikTok yẹn. They don't even know you from anywhere. Wọn ti ẹ̀ mọ̀ yín, wọn mọ who you are, wọn kò wá sórí TikTok. Àwọn ti di arínúròde olùmọ̀ràn kan. Àwọn lọ́mọ gbogbo ẹ̀, àwọn lọ́mọ mọ gbogbo ẹ̀ pé èèyàn kan gbowó kan, ìkan ṣe kinní kan, wọn ò ní evidence fún o. Ẹ ṣáà máa béèrè lọ́wọ́ wọn pé bring out your evidence. But the moment we keep quiet for them, they all think that maybe when you are quiet, you mean consent. But when you cruise about things, that it means that you've done what they've said you have done. No, it's because sometimes we are here to fight for justice for Mohbad. Ìyẹn kọ́ ló gbogbo nǹkan tó ẹ̀ ń sọ yẹn kọ́ ló pa Mohbad. Ká tó wá sórí TikTok, we have life that we all live. We have everything tá à ń ṣe tó ò jẹ́ ọba wá sórí TikTok rárá. A máa ń la píópíó, a máa ń ganu sí, a máa ń ṣe fàájì, wàá ṣẹ̀fẹ̀, wàá ṣe gbogbo ẹ̀. Ibi tó bá dẹ̀ ti rí pé ohun ọ̀fẹ́ ń bẹ̀, you will not go there. Ibi tó bá ti fẹ́
Ẹ má lọ sí party yẹn. Ẹ má lọ party yẹn.
ẹ ti understand.
Ẹ má lọ.
Tó bá ti invite yín àbí yọ invite ẹ o like nǹkan tó ń ṣe ń bẹ̀, you will live there. It's simple as that. Kò fàjà, kò fa anything. So ẹ yẹ kí oníkálukú wa, ẹ yẹ ká protect mental health wa o. Gbogbo wa la ní mental o. Bá a ṣe ń manage ẹ̀ ló kọ́ yàtọ̀. That is the difference. So ẹ jẹ́ ká protect mental health wa. Whether you fight or you don't fight, whether they abuse you or they don't abuse you, whether they push you or they don't push you, we will get justice for Mohbad. And bàbá ìyálà ìyá anybody kọ́ ló ra fóònù àti data of anybody pé kó wá sórí TikTok kó wá jà. No, it's choice. It's our choice. So wo ké ẹ fi TikTok lẹ̀, ẹ fi justice lẹ̀, ẹ fi kíní kan lẹ̀ yẹn. Don't listen to all of that. What matter most is your conscience. Your conscience. Though sometimes you might be wrong, sometimes you might be right. So kò sẹ́ni tó perfect. Ní gbogbo látìgbà tí justice ti bẹ̀rẹ̀, a ti rí àwọn tó ti ṣì sọ, tó ti sọ àwọn nǹkan tó jẹ́ kó sọ, wọ́n á tún padà wá. Irọ́ o, àjọgẹ̀dẹ̀ ni o. Àjò ṣé are we monkeys? Did anybody hold anybody responsible for that? No. So this justice, every single day, things will continue to change because change is the only constant thing in life. Today, it might be raining, tomorrow, it might be sunny, and next tomorrow, it might be snowing. It all depends how the day will come. Ó lè dọ̀là ń sìn kọ́ ni pé ah, Tomisco ni o, ah, oh, Tomisco ó ti rí ìjọ tó ń pa Mohbad, ó rí bí picture òkú yẹn lọ́wọ́. We will all go to Tomisco's page and Ganusi because we want to know what by Mohbad, how, what happened. Because the 15 people or the people that were in the house up until now, nearly 2 years, could not tell us what happened to Mohbad, how Mohbad take by. They can't tell us. So any which, and we know that something is not right. And we know that some people has this evidence with them, one way or the other. Because kò sí bó ṣe lè jẹ́ níjọ́ tí Mohbad kú yẹn, ẹ̀yàn kó máa ṣe fídíò. Wọ́n dẹ̀ ṣe fídíò. Guarantee CCTV gbé wọn nínú ilé yẹn. As a matter of fact, Video was sent out on that Monday to certain people. Video was sent out on that day to few people because at the moment that thing happened, shock, awareness, before they now say, "Ah, ọmọ ya, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kẹ́ni bọ́dì má send video kankan síta mọ́, ó yá, ẹ dúró." And they started planning their strategies, started writing their scripts. And no matter what, olè àti ọlọ́pàá tí amúrọ̀bà bá fẹ́ lọ jalè nílé èèyàn, ẹni tó fẹ́ wá jalè nílé ẹ̀ kò ní mọ̀ pé àwọn amúrọ̀bà ń bọ̀ nílé òun, right? Àwọn amúrọ̀bà dẹ̀ máa plan pé ok, bá ṣe máa wọlé lélẹ̀, a máa gbẹ̀yìn wọlé, a máa gbòkè wọlé, a máa fọ́ fence, a máa fọ́ kinní kan, a máa mú security, a máa so mọ́lẹ̀. Kí Ọlọ́run máa gbà wá lọ́wọ́ àwọn tó ń ṣọ́ wa tí àwa ò ṣọ́. So on that day, they all have all these things there. Mo mọ̀ pé nígbà tásìkò bá tó láti ṣu, ìdí máa là. Tọ́lọ́run bá lóun ti dé pé justice yìí sẹ̀, ẹni tó máa tó àṣírí lélẹ̀, Wùnmí, ó yá, bẹ̀rẹ̀ sí ní kà lọ ṣe live show, kó bẹ̀rẹ̀ sí ní sọ fún everybody pé, "I'm tired o, this is what happened o." Ẹ̀rù pé Ọlọ́run ò lè ṣe ni? Ó lè ṣe now, he can do it. So I strongly believe that when the time comes, this justice will come on a platter of gold. And it's not gonna be, "Ah, èmi ni, èmi ni, èmi ni." Ẹ máa wo bí àwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ when they are doing their live show. You will see that a lot of people are claiming self-glory. Self-glory. Àfi èmi, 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 èmi. Ọlọ́run nìkan lọ́ba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Kábíyèsí. Òun nìkan ni a máa fi ìyìn fún tá a bá rí justice for Mohbad. Ò bá búyàn láti tẹ̀ ní ìdọ́là, kò fẹ́ fún bẹ́ẹ̀ ń tọ́ fún ẹ fẹ́ bẹ́ látọ̀lá lọ́túnla, kò parọ́ mọ́ àwọn èèyàn. It will not stop justice for Mohbad. Everybody should search their conscience. Your conscience is what who made you who you are. Nítorí pé tí a bá tilẹ̀kùn mọ́rí, igun mẹ́rẹ̀ẹ̀rin a. Tá a bá tilẹ̀kùn mọ́rí, igun mẹ́rẹ̀ẹ̀rin yàrá wa, a máa tú èrò ara wa pa pé, "Ah, nǹkan tí mo ṣe yìí, ṣé mò ń ṣe for the right thing?" Tẹ́lòmí ò ní bẹ́ẹ̀ rí, ẹlòmí ò ní bẹ́ẹ̀ gbọ́ sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ibi nínú justice for Mohbad yìí pé ká má rí justice, a máa dàrú ní tẹ́lẹ̀ mọ̀ lọ́kàn yín pé nǹkan tẹ́ ń ṣe yóò dáa. Ọlọ́run máa bí yín, àdàbí á béèrè lọ́wọ́ yín because
Àmín lórúkọ Jésù.
Because ìwà tẹ́ ń wù, ẹ máa máa hùwà bí ẹ dẹ̀ tún máa jáde síta, ẹ dẹ̀ tún máa ṣe bí ìgbà tó yẹ pé ẹ̀yin lẹ́ ń ṣe dáadáa, ẹ dẹ̀ máa lo words yẹn again, ẹ máa tún sọ. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ pé kẹ́kọ̀ọ́ máa búyàn, kẹ́ máa ṣépè, kẹ́ máa ṣe gbogbo ẹ̀ fún yàn lásán. It's a bad thing in this justice for Mohbad. It's a bad thing. It's causing distractions. Èyí tó yẹ ká fi máa pe àwọn tó ń fight wa, àti wá ń bá ara wa, àti wá ń label ara wa pé anti justice, anti kíní kan B, justice B, justice A. Ẹ jọ, ta ló ń pín ife nínú justice for Mohbad ten segregate? Àwọn wo ló ń jà fún justice, àwọn ni ò jà fún justice? Tẹ́ ń pín ara yín láì ṣe mi, láì ṣe àwọn kan tó yẹ pé wọ́n ń jà fún justice for Mohbad. Ẹ wá sọ àwọn ẹni tó ṣe dáadáa nínú justice, ẹ wá sọ wọ́n dẹni búburú nítorí pé you cannot boy boy me like you are boy boying some others you are paying, you are giving money, you are sending money to. I keep saying, nínú gbogbo yín, lóòótọ́ gbogbo wa lè máa host, ká máa sọ̀rọ̀ nípa justice for Mohbad, ká máa fìdí gbòdì lórí app yìí.
But oníkálukú mọ ìwọ̀n tó wọ̀n. Kọ́lọ́run kọ́ má bàdé ayọ̀ wa jẹ́ ni. Because èyí tó bá ti fún mi lówó rí nínú yín pé Làgàtà gbà lọ́ fi jẹun, gbà lọ́ fi ṣe kinní kan, Ọlọ́run ò ní jẹ́ ó dòdì. Ẹ̀yin kan kẹ̀dẹ̀ rí, àwọn tẹ́yin bá ti feel pé ẹ̀yin like, wọ́n á ṣe nǹkan tí ò dáa, ẹ máa fọwọ́ bò wọ́n, ẹ máa paná ẹ̀. Whether you correct them or not, I don't know, but you have it has been it, it's been, I mean, it's obvious that you do that, because gbogbo àwọn yìí náà àti rí ìwà ibi tí wọ́n wù ní Justice for Mohbad yìí. Ẹ̀yin kan lẹ gbowó rent, ẹ̀yin kan lẹ gba trailer, ẹ̀yin kan lọ ra ring light fún ẹ̀yin. A ti rí àwọn ìwà ibi tẹ̀yin wù. Ẹ̀yin kan ní ẹ wọ́n toast mi ni, wọ́n ṣe kinní kan ni. Lálẹ́ rí bá wí, àìmọye àìmọye nǹkan tẹ́ ti ṣe tẹ́ wà lára bàbá, ẹ tún máa parọ́. Làkàtà lòun block bàbá, níbo mo ti block bàbá? Ẹ ṣáà ń wá, ẹ ṣáà ń wá gbogbo ọ̀nà láti fi sọ̀yàn lẹ́nu. Àwọn tó yẹ pé wọn ò fẹ́ báyàn jà, ẹ máa lọ máa bá wọn, ẹ máa wọ ẹni yìí ó ṣe ọmọ báyìí, ẹ ká bu, ẹ ká drag ẹ, ẹ ká ṣe gbá, ẹ ká ṣàwọ. Ẹ jọ, ta ni dragging yín? Ta ló help? What is the meaning of dragging? Is dragging gonna pay my bill?
Lagata, please help me tell them. Lagata, tell them more. Let them hear louder.
Is dragging gonna pay my bills? Is dragging gonna reduce my size? Is dragging gonna make me not ta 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 fáwọn fake nigga? Dragging ni nǹkan yẹn kan tẹ́ kàn ń ṣe àràbò ìbanilórúkọ jẹ́ ni, ṣùgbọ́n tọ́lọ́run ò bá bà lórúkọ jẹ́, kò sẹ́dá láàyè tó lè bà lórúkọ jẹ́. Because you know what, àwọn tó mọ̀ mí, tó mọ̀ wá, tó mọ̀ oníkálukú ládùúgbò wọn nílé tó ti jáde wá, wọ́n mọ̀ pé olórí burúkú làwọn eléyìí, ìsọkúsọ ló ń sọ. It's okay not to like somebody, but don't lie on them. Don't, because àwọn orí kan wà tí ẹ lè yàn jẹ láéláé. Àwọn orí yẹn wà ń bẹ̀ nítorí pé Almighty God will hold you responsible for those kind of nature, for those kind of creature, for those kind of people tó yẹ pé ẹlẹ́dàá wọn ló máa ń jà fún wọn. Tó bá wá bẹ̀rẹ̀ sí ń dé, tó ṣí yín láṣọ wò, wọ́n máa gbé dùgbàdùgbàdùgbà káàkiri. Wọ́n máa ní, "Ah, orí bọ̀bọ́ yẹn le o, ah, ẹ bá wa wá kẹ́ lọ bẹ́ẹ̀." It will be too late for you to come and apologize because you've been blocked. You've been in the prison. So maybe in that prison, because I always check on you lot, all the people I've blocked, I go there and I will look at them, make sure they are eating, they are feeding well. Sometimes I even give them updates in my block list because they are prisoners. They are mad people and that's where they belong. But ìwọ tó bá ti wá gba treatment nínú prison tó wà yẹn, tó ti gbọ́, tó ti lògùn ẹ pé everything ti wà alright, I might decide to unblock you if you realize your mistakes. I check on you once in a while. Lẹ́kọ̀ọ̀kan, mo máa ń check in. So let us focus. Distractions ni. We all know that all this is normal. Kò normal. Ẹni tí ó mọ̀ mi, tí ó mọ̀ mi tí mo ti dàgbà, tí ó mọ̀ mi tí mo ti wá, ó máa wá jó sórí TikTok, àwa máa sọ pé ẹ ṣe kinní kan, ẹ ṣe gbá kan, ẹ lè ní kinní kan ní igbá kan, àwọn bàbá ṣàsùn, ẹ ó ṣe camera down, and so fucking what? Ṣé camera down ló pa Mohbad àbí camera up ló pa Mohbad? Ẹni tẹ́ bá ní ẹ̀pọ̀n mi ta, ẹ gbé síta, ẹ bá mi polówó ẹ̀. Mo ti fẹ́ máa ṣe hook up fáwọn àwọn tí ò rókó dó látijọ́ yìí. Ẹ pè mí, ẹ patronize mi. Mo máa ń ṣe short stay, long stay and long and overnight. Owó mi ò service wa ò dẹ̀ wọ́n, ó depend.
Tó bá fẹ́ ká lá plate, ẹ máa san extra. Tó bá fẹ́ ká ṣe oríṣiríṣi, ẹ máa san extra. Kò wọ́n jù. Ẹ patronize me. Lagata hook up máa tó bẹ̀rẹ̀ life yẹn, ẹ máa ṣe booking. Tó bá fẹ́ ká travel, à ń wá sí Canada, à ń wá sí, à ń lọ sí everywhere. Ẹ bá wa Nẹ́yìn Mólì ní assistant kínní mi, ẹ òun ní booking secretary. Ó bá ti gba booking, a kò sọ fún mi pé lágbájá ti book o, so a kò send address àti flight ticket mi, yín dẹ̀ máa lọ síbẹ̀, adé gbé yín débẹ̀. Bóyá yẹn ló pa Mohbad.
Ẹjẹ fáwọn tó wà Manchester first, ó dà káwọn yẹn kọ́kọ́ tiẹ̀ ní ìdẹ̀nà.
Ibikíbi tó bá wà kọ́ tiẹ̀ ṣe kọ́.
Àwọn ti London, ẹ kó sábà àwọn tó wà ní London yìí ló tó sọ ẹgbẹ́ májàlá ìkọ́ta ikú wọn ní ìdí ẹ̀.
Because You just come out and say, ẹ ṣe camera down, Lagata,
Àwọn yìí gbé.
And so fucking what? I'm an adult. I am an adult. Tó bá jí fún mi, tó fẹ́ fọ́ mi lẹ́nu, tí bá wù ẹ́ pé èmi náà lè fọ́ ẹ lẹ́nu, a máa book appointment, a máa dóra. And so what? Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Àbí torí pé àwa lórí TikTok, we are in a church or we dey mosque, àbí we dey àbí ṣé church la wà àbí Mecca la wà tó jẹ́ pé we have to be saints? Ṣé kí alórí ká tó bẹ̀rẹ̀ justice for Mohbad, we don't have life that we live? We go club, we go out to ṣe kinní kan. Before TikTok, I remember there is something called house party. Nígbà tí corona inquest, tí mo ní corona inquest, nígbà tí corona jáde ńgbà yẹn, tí short, tí lockdown wà, we have house party that we all go on the house party.
Lagata Kò wá sí nǹkan kan lọ́pọlọ mọ́ báyìí ju justice lọ.
Àwọn máa bára wa ṣe
Corona ti da corona inquest.
You understand? Bẹ́ẹ̀ni na.
COVID lẹ́fẹ̀ẹ́ sọ àbí ìgbà COVID àbí?
Sorry, COVID-19. Mo ní corona, COVID-19. There was a lockdown where nobody can go out. Everybody lè kú at any time. Gbogbo àwọn èèyàn kàn ń kú bí ẹdìyẹ ni. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Everybody kàn ń kú lọ ni. Àbá gbọ́ neighbor kan ti kú, kíní kan ti kú. We were all worried, sick, anxious. A lot was happening. And there is this app called House Party. Ẹni tó bá mọ house party yẹn, gbogbo aláwa ní house party. A máa meet àwọn èèyàn, gbogbo a máa pàdé ara wa, a máa meet níbẹ̀. Ó jẹ́ èdè dà kó tó kú, ó mọ̀ wá tí kú lè dé. So ṣé fàájì ara ẹ̀, ó mọ̀ wá tí kú lè dé, ó yá ṣe fàájì ara ẹ̀. Everybody gbanu sí lọ ni. Tẹ́ bá ti rọra yín báyìí lórí fídíò, ẹ bá ti wò pé ah, ó ta, ó ta, ó ta, carry go. So inside this justice for Mohbad, ẹ wá sọ the abomination like say ẹ mọ iye àwọn èèyàn tó ti dóra wọn lórí app yìí, àbẹ́ ẹ̀ ń wáyìn? Ṣé ẹ mọ iye àwọn èèyàn tó ti fọ́ra wọn lẹ́? Ṣé ẹ mọ iye àwọn èèyàn tó ti
Lagata, ìyàwó pásítọ̀ ló ní platform o.
Ẹ kò sí wàhálà, pásítọ̀ tó ń tàtàtà.
Ẹ ti fàájájú o.
Ẹ má dá tí Disco lóhùn o, ride on, ride on, ride on.
Mummy G ò ló ní platform o.
Ẹ dẹ̀ wá sọ di
Mummy G ò ló ní platform o.
Ìyàwó pásítọ̀ tó já.
Ìyàwó Daddy mi já o.
Ìyàwó pásítọ̀ tó já.
Ah, ìyàwó daddy mi já o.
Ẹ dẹ̀ wá sọ ẹ dẹ̀ wá sọ dogun, ẹ dẹ̀ wá sọ dogun.
Mummy G ò náà ti já o.
Tó máa ń ṣe pé àwọn olórí burúkú tí wọn ò gbọ́n, tí wọn ò dàgbà. Two adults
Ẹ sọ kámẹ́rà, ẹ sọ camera down dogun ìdílé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Two adults consented to have to have something.
Kí ló ṣẹlẹ̀?
Access Flix.
They reach an agreement to have something together, and one party will now come on social media, on Black App, to come and bring it out there. That's nonsense. That's kids in Papariano's voice. They're kids. They're all kids.
Sure. Bárí orí afẹ́fẹ́.
You know? So tó bá ta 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 ta, ìyẹn ò mean pé kó wá sórí justice for Mohbad kó má wá sóòótọ́. No, kò mean. So ẹ máa wá pé ẹ ṣàfẹ́ bá ní lórúkọ jẹ́, ẹ ó lóyún fẹ́yàn kan, ẹ wọ́n rí pẹ̀lú bàbá Mohbad, ẹ ó bá sùn, ẹ ó ṣe kinní kan, and so what?
And so what? Ṣé occultic kíní là ń ṣe mí báyìí ni? Tó yẹ pé you are caged, you can't do anything other than to wake up in the morning, TikTok. In the afternoon, TikTok. In the night, TikTok. Ẹ fẹ́ pa wá ni. So
Wá bó ní.
Káwọn èèyàn má dà, káwọn èèyàn má túraká. It's not done like that.
Kò jọ rárá.
Lagata, ẹ kúkú declare every Friday night now.
Ẹ à a máa à ń wo náà ni a máa declare every Friday night. Ẹ mọ̀ pé tabakọ̀ tó wá ṣe, ẹ mọ̀ káwọn ará.
Ó ṣe pàtàkì, bọ̀tà wa máa wà ń ṣòro.
Mummy, ẹ wo nǹkan táyọ̀ fẹ́ kọ.
Ló wá tán.
Mummy, ṣe ti rí nǹkan táyọ̀ fẹ́ kọ sísàlẹ̀?
Mummy G.O.
Me don get belle o, and na justice I wan name the baby. Ọmọ yìí sẹ̀.
Mummy G.O, wọ́n náà máa wà ní ìṣòro tiwọn. Lẹ́yìn bá wà ń ṣòro, àwọn guys wà ní wọ́n wà club, àwọn máa wà club.
Even Even we are aware that work not play make a jack a dull boy. We too, we take this justice, this life too serious. Whereas you can sleep tonight and not wake up tomorrow. Anybody that have slept last night, that woke up this morning, is by the grace of God. Do not forget that. In a day, how many people are dying that sleep and not wake up? And you will wake up and the next minute you want to do to defame people,
Boss lady, ẹ̀yà mi sì tí yín máa dá padà later ìjọ.
To lie, to say things, to say ill things about people, just because you are in justice for Mohbad. Do not forget that whatever you do in this justice for Mohbad, yeah, apart from tàtàtà, mi ò sọ yín tẹ̀ ń fọ́ra yín lẹ́nu o, nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí yín torí pé ẹ jápátá ara yín, ẹ kọ ẹjọ́ agree pé kẹ́ fọ́ra yín lẹ́nu, ẹ fọ́ra yín lẹ́nu, you understand? But ṣe lẹ́yìn ìkà tẹ́ ẹ bani lórúkọ jẹ́, that you are spoiling people's name, you are doing arabu for them, you are saying things that you don't even know about the person, things you don't have evidence for, láti fi ba orúkọ ẹni náà jẹ́. Almighty God will ask you and you will give account of it. Don't worry.
Amen.
You will give account.
Amen in Jesus' name.
Ẹ ṣe gan o, mo ẹ̀jẹ̀ jí ni o, tí bá sàn kan tí mo ń ṣe gan o, app yìí máa blow ni. Ó dàbọ̀, ẹ jẹ́ mi.
Ó pọ̀ jù, ó pọ̀ jù, ẹ má sọ mọ́.
Kò sí nǹkan kan tó blow. Lagata, mo fẹ́ béèrè question kan ni.
Làgàtà àbúrò mi.
Ẹ má tí ì lọ.
Ẹ dúró, ẹ jẹ́ kí n béèrè.
Ta ló ní question tó fẹ́ béèrè lọ? Nǹkan tí mo fẹ́ béèrè ni pé Lagata, wọ́n náà sọ pé ẹ mọ̀ ń pa 35 million tó disappear ní Access Bank.
Ó ti ṣàlàyé lánàá lọ́dọ̀ ó ti ṣàlàyé lọ́dọ̀ Papariano lánàá.
Mo dẹ̀ wò pé àwa tá à ń wò yín pọ̀ díẹ̀.
Ẹni tí ò bá ti gbọ́, kó lọ record, kó lọ wo record lọ́dọ̀ Fàbọ́nì.
Babe, I no hear. Babe, I no hear. I wan hear from my brother.
Mummy, mummy, ó ti sọ lánàá wípé even owó yẹn ò kì í ṣe 35 million, pé 30 million ni, pé
Wetin happen?
Ẹni yẹn blogger yẹn Blogger yẹn onírọ́ ni blogger yẹn.
wọ́n rà ràbù sí ni.
Yẹ káwọn èèyàn
Tó ti yẹ yín.
Gbogbo ayé ló ti mọ̀ pé onírọ́ nìyẹn tẹ́lẹ̀.
Make everybody rest at this point.
Irọ́ ló pa. Nǹkan tó ṣẹlẹ̀ mà ní pé owó yẹn ní 35 million. Èèyàn kan ló pè mí pé òun fẹ́ sue bàbá, pé òun fẹ́ fi EFCC pé bàbá, and I was close to bàbá, very close. Mo dẹ̀ wí pé, ah, EFCC kẹ̀. Mo dẹ̀ pé bàbá, mo dẹ̀ pé Mr. Muyiwa náà pé, ah, nǹkan bàbá bàbá mo gbọ́ o, wọ́n dẹ̀ ní kò jọ nǹkan kan bẹ́ẹ̀, you understand? Ó máa tẹ́ni ẹ̀ dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, ó máa ń pè mí, ó máa ń pè mí, wọn ò kí ń bá mi sọ̀rọ̀. Voice note wà ń bí lóríṣiríṣiríṣiríṣi, message wà ń bí, but níjọ́ tó bá tún jáde, mo ti sọ fún níjọ́ tó bá tún jáde kó tún dárúkọ mi, and I will play all voice notes and I will display all our chats, bí mo ṣe kọ bó ṣe máa lo TikTok nígbà tó dórí TikTok, kíní kan kíní kan. So owó náà ti bú bàbá rí náà ká tó di pé kíní ó bú bàbá tí mi ò dẹ̀ wò pé ta lélẹ̀ tó, and later on you change. So I know tó bá yá náà, oníkálukú I understand pé what they have to do, and once you have done something wrong in this
Lagata, ẹ sáré mute kẹ gbọ́. Mo ní proof èébú yẹn níbí.
No, ẹ má ẹ ní láti ẹ ní láti play ẹ.
Mo ní ṣé kí
No, ẹ ní everybody mọ̀, everybody mọ̀. So èmi dẹ̀ wá pè pé, ah, as a blogger that is fighting for justice for Mohbad, pé ah, nǹkan bàbá yìí ni wọ́n sọ o, pé wọ́n fẹ́ gbé bàbá o, pé kó jọ, pé báwo la ṣe fẹ́ ṣe báyìí. Ó ní ta ló sọ bẹ́ẹ̀? Mo ní ẹni báyìí báyìí. Ó ní wọ́n á dá wọn lóhùn. Ó ní sọ ní ẹ̀. Mo ní èmi náà ti béèrè proof, but ẹni yẹn lóhùn máa send the proof sí mi, but ọ̀la kò send ẹ̀ sí mi. So therefore I don't believe in what I don't have evidence for. And it was not from a bad side, it was just for a call that, okay, let us like nǹkan bàbá yẹn mo gbọ́. Anything tí bá gbọ́n pa bàbá, Bí ṣe máa ń tara mọ́ nìyẹn nígbà tàbújá ń jọ sí náà, bí mo ṣe tara mọ́ nìyẹn, because the man is vulnerable. He needs help. He needs a good people that can advise him around him. And ever since they've tried to chase people that were good to him away from him. Look at what is happening. But mo mọ̀ pé Ọlọ́run
Ẹ bá mi gift Làgàtà náà, ẹ̀yin tèmi, ẹ gift Làgàtà bá mi, àlejò ńlá la ní.
Ọlọ́run á gbàkóso nínú ayé wa lágbọ́rọ̀ Ọlọ́run, tó yẹ pé kò sí bó ṣe lè jẹ́ ìwà ṣe bí kò ní bò ó kọ́ lè cover díẹ̀ for some times, but tó bá yá, ẹ̀sìn wọn ló máa jáde. Adéjọ́ máa wà ń bíbá ẹni ikú ò ní pa kankan nu gbogbo wa.
Àmín o.
Ẹni tó ń sòótọ́ a máa Àwọn tó ń parọ́ a máa rí gbogbo ẹ̀.
Àmín Jésù. Àmín.
Àmín.
Most of the things happening in this justice is assumption.
Most of the thing now, ẹ tún wo ti ọ̀rọ̀ ṣẹ́rí ti Manchester yẹn, ọ̀rọ̀ ẹ̀yìn gbèsè yẹn tí ẹ wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ wo Lárí Kókò náà tí Mr. Yomi sọ náà, ìyẹn náà sì fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ wá wàhálà. Wàhálà jókòó jẹ́jẹ́, ó dẹ̀ lọ fọwọ́ ara ẹ̀ fà á. Wàhálà yẹn wá dé tán sìn, ó wá ń sá kiri.
So
Ó wá ń sá kiri.
It's just crazy. So that a kàn ní láti mọ̀ pé we have to be calm. Tó bá sọ nǹkan fún yàn pa èèyàn, ẹ jọ ẹni kan sọ fún yín kí ni evidence tó ní pa ẹni. Let them come and tell you. From the moment you start telling them that, they will run away from you. They will not come and talk to you again. Ẹni tó bá dẹ̀ ti lè fún ẹ evidence, just water it down. There's no point, because this is what these people do. They will come to a live show now. "Ah, Mommy Monjola, how are you, ma?" They will greet you. But when they go to platform where they are defaming your name, go and look at the comment section. Wàá rá àwọn èèyàn, "Ah, olóṣì ni, ah, alábòsí ni, ah, wèrè ni." Wọ́n dẹ̀ tún wá kí
Ẹ má dá wọn lóhùn, àwọn ìkà.
Ẹ wọ́n tún wá kí yín ní comment nínú inbox yín. "Ah, Lagata, good morning o. I've not eaten 2 days. Please, I need money. I've used my money to buy data for justice for Mohbad." Kíní kan, ẹ ṣàánú. Ẹ wò pé òkè ó yá gbà. Ìgbà míì mi ẹni tètè rí message yẹn.
Gbogbo ẹ̀.
"Ah, Lagata, ah, I can't come live again o. Ah, why? My ring light has spoiled. I need a new ring light." "Okay, how much is ring light?" 80,000. "Ah, okay, ó yá gbà. Lọ ra ring light." Wọ́n á tún fi ring light yẹn, wọ́n á tún wá fi bú yín o. Wọ́n á tún wá fi bú yín lọ́la pé ìkíní kan, wọ́n á tún wá fi ṣàràbó fún yín. We are all built in different ways. Àwọn kan náà wà tí ẹ pé ẹ mọ orúkọ wọn, wọn ò lójú, wọn ò ní, wọn ò lẹ́bí, wọn ò lára. Àwọn ọmọ adá máa gbó bí ajá ni, wọn dẹ̀ lójú. Wọ́n dẹ̀ máa darúkọ yín, Lagatan, Lagatan, common Lagata. Wọn ẹ̀ lè pé Lagatan, Lagatan ni anywhere tó ọ lè máa sọ̀rọ̀, kọ́ máa analyse nǹkan àbí kọ́ máa play akọ̀dìdì ni. "Ah, Lagata ló ṣe ẹ mọ Lagata yẹn ni, òun ló bàjẹ́." Yeah, you know, just crazy. Ṣí kámẹ́rà kó o jẹ́ ká tiẹ̀ bọ́ pé ok, máa dáríjì ẹ̀ tó bá ti ṣí kámẹ́rà, ṣùgbọ́n sórí ìyá mi tó bú yẹn, ó máa padà fà ẹ́ lọ síbi tó wà, wàá rí. O ò bá mọ aláwo kó mọ́ tó, wàá ríran wò. Màá sọ fún ẹ pé nígbà tó wà láyé gan, kò sẹ́ni tó bu kó tó mú jẹ rí, torí máa treat fuck up wọn ni. Sórí ìwọ kò ṣojú ẹ kíkọ mọ orúkọ ẹ, ẹ kò máa ẹ kò wá sórí because you want to talk. Ẹ kò wá, ẹ kò máa sọ jargons, ẹ máa parọ́ irọ́ oríṣiríṣi. Ẹ wọ́n tún lọ. Ẹ wo, ẹ yẹ ká protect ara wa justice for Mohbad, because a lot is happening now. They have names of the hosts they want to bring down.
No, no go lost.
Ah, oh, you no lost now. Ó yá, bẹ̀rẹ̀ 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 láti update níbi tó bá ti gbé wá.
Ẹ béèrè lọ́wọ́ Naira Marley pé kí ló rí sí voice Bukky Jesse tẹ play yẹn.
Ó dá ń gbọ́, kí lẹ rí sí voice Bukky? Ṣé kí n tún play kẹ́ sọ̀rọ̀?
You want her to replay?
That old one.
Yes.
Yeah.
For me, I just feel that I think which day was it? Somebody said something about who again, which was something about 2023. I said everybody were reacting in 2023. But now from 2024,
But that one is not 2023 o. That one is not 2023 o. 2023, Òdùmọ̀sù ò tiẹ̀ tí wọlé rárá. Fàdélé ló sì ń ṣiṣẹ́ ní 2023.
Oh, okay. So I don't know which one is this one. So it's not when Odumosu entered, or it was after Odumosu.
It was 2024 now l'Odumosu ṣe wọlé now.
Eh,
2024 l'Odumosu ṣe join.
That's this. I don't know, sha. Maybe you should play the record. The one I know I saw.
I'm coming. Oya, hold on, let me play it for you.
The one I know I saw on somebody's page was saying kíní kan kìnìkan. Ẹ máa sọ fún wa nǹkan tó wà ní ti fídíò and
Ẹ o náà ni now, but it's not 2023, it was 2024 now.
But early na bí? Maybe early.
Yeah, it was not bóyá bíi March or April yẹn, because mo rántí nǹkan, oh, nǹkan tí màá fi rántí nì.
March Odu Sanshitu came.
Ẹ òun náà ni mo fẹ́ sọ, mo máa nǹkan tí mo máa fi rántí, early 2024 ni, early ni, because incident kan ṣẹlẹ̀ tí mo fi mọ̀ gbà yẹn. Mo mọ nǹkan tó jẹ́ kí n rántí lọ́jọ́ yẹn, mo dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, so nǹkan tó jẹ́ kí n mọ̀ nìyẹn.
I don't know why she said it. And maybe then they were trying to, she was trying to market her.
Ẹ̀gbọ́n tí Wùnmí sọ pé tí òun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùnmí àti bàbá. Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ pa òun àti Wùnmí, kí ló mọ̀ pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà yín, lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀fẹ̀ gbọ́ sí Sátẹ́ni sọ. Sísá Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfìtìlẹ̀ tọ́. Báwo ni bàbá Mohbad ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad? Ṣùgbọ́n àwa kan sáà máa tú. Mo ti sọ fún yín pé I am not giving up. I'm a competition, either you like it or not. Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe máa mú ọmọ 22 years old lọ sórí òkè kó lọ gbàdúrà fọmọ. Bàbá Mohbad, kí lẹ́yìn àti Wunmi jọ plan? Ẹgbọ́n tí Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùnmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹgbẹ́ wa pé bàbá, kí ló mọ̀ pa òun àti Wùnmí, kí ló mọ̀ pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà yín, lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀fẹ̀ gbọ́ sí Sister Tẹ́ni sọ. Sister Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfìtìlẹ̀ tọ́? Báwo ni lọ́ọ̀yà ṣe máa sọ pé kó settle behind the camera? Ẹ̀gbọ́n bàbá Mohbad ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad. Who does that? Bàbá Mohbad, àwọn ò sọ pé kó má gbowó o, àwa kò fẹ́ jẹ́ kó ṣe case mọ́, ṣùgbọ́n àwa concerned citizen, we are going ahead with the case. Bàbá Mohbad, àṣírí gbogbo yín máa tú. Mo ti sọ fún yín pé I am not giving up. Ìwọ ni gbogbo yòó ní, ìwọ ni gbogbo yòó máa pa sí i. Either you like it or not, Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe máa mú ọmọ 22 years old lọ sórí òkè kó lọ gbàdúrà fọmọ. Bàbá Mohbad, kí lẹ́yìn àti Wunmi jọ plan?
Nemoli.
I've heard it now.
Ó nìyẹn.
Thank you.
Ẹ.
No, if you no hear am because you played it more than two times. Okay, so for me, I will not say that maybe Baba is not aware. Maybe later, the same way we all are aware of what's going on. Is he talking of how he heard it later? That one, I don't think he has really given us information.
Maybe he wrote it again, oh, at the police station. New updates, like when they said he went to the AIG's office in Zone 2. Maybe he narrated that part. I don't know. But one thing is this. I think from all indication, or could it be what she meant is that maybe Baba is aware of on Monday and he cannot say it that is on Monday. Was it there? I don't know. Until camera will tell us on Monday. But from the whole testimony, from the whole thing, everything has been on Tuesday that he got to hear about it. And I think Baba has always said he's ready to release his phone for phone forensic. So if he's ready to drop his phone for phone forensics and he's still standing on the ground that it was on the 12th he heard about it. So I think I'm just using that one to look at him that he got to find out on Tuesday Mohbad died. Maybe along the line later in the night or when Mohbad was buried was when he now heard that Mohbad was spied by the woman in the house. Now, why I said so is because I was listening to Karimo's interview with Bridget, one of the recordings that is not really circulating much. And inside it, she was angry that she was saying Baba Mohbad's girlfriend.
Play it. Naimoli, play it, play it.
I will need to go find out more. Like, it's inside. Let me check. It might. Hold on. I would have to start searching. But I'm still listening to the old one. That's it.
Naimoli, Naimoli, don't forget that Baba said sometimes ago that àlè ló pa ọmọ mi.
Yes.
Do you remember? Does it have anything to do with what Bukky Jesse just said that Wunmi àti Baba kí ló wà láàárín wọn?
I don't think before Baba started saying àlè ló pa, right? Now I think we need to go watch that interview. Sometimes when people want to sell stuff, they will not cut the full video. We need to listen. But before Baba made that last one that I said, àlè ló pa, tó bá ṣe DNA máa sọ ẹni tó pa Mohbad, right? Now, before then, he was always saying, wọ́n ní pé àlè ló pa. Do you understand? Wọ́n ní pé Mohbad ṣe kinní kan. Wọ́n sọ fún mi wípé he was always saying some people told him.
They told him.
Now,
Okay.
In the first
Yes, that is the fact. Yeah.
He's aware. So we shouldn't throw away what he was saying before he started changing his stuff. Now, who encouraged him? Who tutored him and said he should start saying it like he was there? Do you understand? Now that person gone gone and be the problem on this end. One of the people that is giving us headache on the justice for Mohbad. Now, you see one thing I understand in this. For the BJ's part, yeah, I don't know why she was reacting. Maybe then she was trying to bring in someone or support somebody and she was angry. I don't know. There could be something that we all don't know yet between Baba and Wunmi. Because one truth is this, they were once in-laws. And according to one's testimony in court, she was saying that Baba used to buy her stuff, he will bring to their house, take care of, so that love was there before. So what truly happened? Could Baba be angry that when this boy was sick, when this thing was happening, when he died, you did not tell me? I only got to find out from people outside based on rumor. Now, these are not the people that live with you in the house. You that you live with him, you are still telling me it's on the 12th. But some strangers are telling me, and maybe they are showing videos, I don't know, to prove to him that it was since on Monday that Mo died. That can anger anybody. Stay wicked. That can anger anybody. Let's face reality. But I keep saying something when people are overreacting. Ah, Baba, they you can't say it doesn't your money.
God bless you, Sister Bella.
I say something, right? If we must be honest, Baba definitely knows a lot. But did he know on that 12th? I really cannot say, but I doubt he was told the real truth on the 12th. I doubt he was told the real truth on the 12th. So I feel he was told maybe much later. He got to find out. And that's why it's like, okay, he's not going to be the judge, but let the government expose the truth to the public.
And I think the problem we are having is that a lot of us entrusted people, just the same way the country, the people, both international and local, trusted some actresses in the beginning that they will do right by Mohbad's justice. And at the end of the day, we are having 3:30 p.m. that Mohbad is dead, when Mohbad was announced by on internet earlier before then. So if we must be honest, yeah, I don't know why we once said we'll stone Baba, o, but all these other things, I think it's all this relationship thing, whether it's dating somebody else or the only thing, except she wants to say is Baba that kpai Mo, and I don't think she can say that one.
God bless you, sister.
So except she, that's the only thing that people can use in stoning Baba Mohbad. So any other thing that they are coming with, secret pé kinní kan, is either Baba is aware, and Baba definitely had even put a post already recently, which he should have long gone done. But they are just putting up the post in this year, 2025, that Mohbad died September 11th. But I want to believe that they made a mistake because they must continue with that 12th narrative. They must continue with that 12th narrative. So for me, oh, I don't know. Baba's burial, a realistic. Yeah, see, burying someone, let's not forget something. Eh? When a young person die, you don't keep their body. See all this lamba of ẹ lọ ṣe autopsy, à ń wò pé irọ́ ni pé kò lè kú bẹ́ẹ̀. It's not a natural, even if it's a natural death, we want to do autopsy. Gbàgbé òṣì. Leave that thing. We all are Nigerians. We are Africans. When a child dies, same day, na dem dey bury. Ẹ gbàgbé, man. Make we stop to dey lamba ourselves. Now, I was in the hospital, right? Where I was working now. There was a patient we had. This guy was discovered to be SS. We tried every way to save that guy in that family. The moment the boy gave up the ghost, they tried everything we could do. Nothing can resuscitate him again because the family just discovered that it was SS. When he died, they carried his corpse and buried him the same day. Not even 24 hours later. So which one is why you bury? Right? Ẹ gbàgbé, man.
But Nei, Naimoli, let me come in from there. I'm sorry. Yeah. You said it's a sick abi? But that one is different from most own. Where fully where Baba said he saw a blanket.
Discovered.
You said what?
See, can we? I said they discovered that he was SS. Not that they've been managing him for years. No, they just discovered at his old age. Very that death was painful to every one of us. But the guy still kpai. They had to bury him same day, is what I'm saying. Now, seeing blood or not seeing blood, now let's put it this way. What if we once told Baba it was during the fight, which is what they've been telling everybody, the fight that Mohbad had with Prime Boy. We called the nurse to do the necessary thing. Mohbad still kpai from the treatment. Shey kpai no be kpai, they go still bury am. Now, looking at the amount of blood, maybe it's much later. Baba started hearing that it wasn't on Tuesday, it was on Monday. That's why it's now fishy. And even they had come out on that same Monday, saying it was same Monday Mohbad kpai, it will make sense. You understand? They would have see this case sef go don end tete. But because of the mystery of time of kpai, even the time of announcing that Mohbad have kpaied on Tuesday is what is making everybody more curious. It's not just about they buried him on time, kiniko kiniko. Nobody leaves a young child. No parent leave a young child for a long time. Now, maybe Baba getting there, everybody is seeing Mohbad already swelling. This is not the Mohbad I left on Monday. Oh yeah, gbé lọ sí police station. Police, na like this, so I need permit. Nǹkan báyìí ni mo rí. They did not grieve. They did not bring wetin they dey call am report. Should they put Mohbad in his freezer at home and be worshiping him or what? The next thing is to bury. And he has accepted. He took his defeat. Mi lágbára. God giveth, God taketh. Now, when somebody says there was an accident, right? During the accident, they rushed the person to the hospital. You, as a family member, you got there, or a friend or somebody, you got there, you see that the person did not make it. Would you go and be doing autopsy on the road? You will not. Common thing is,
Hi, Namely, sorry, I came up. Good morning, everybody. Good morning. I just want to ask this question here. You see, I know that We, yes, ma.
Realistic, ẹ káàárọ̀.
Good morning, ma. Good morning. I know that I for one, I could defend Baba. So I was a Baba strong supporter. But you see, yeah, there are just some things that when we try to defend, it just makes us sound as if we're not really looking for this justice, to be honest. Yeah, because you see, now Prime Boy called him on his way to Mohbad's house to say, "Oh, I heard that Mohbad had died." And he was like, "Oh, I'm on my way to the house. Let me get to the house. When I get to the house, I'll confirm," or whatever he said to Prime Boy. Now, he got to the house and was told that this is what happened. Oh, Mohbad had a fight with Prime Boy and they called the nurse. A father, this is Prime Boy that he knows. This is Prime Boy that if he was a total stranger that he doesn't even know who that person is, you'll be like, "Okay, how can I find this person?" But this was Prime Boy that spoke to him probably hours or minutes before he got to that house. As a father will call, immediately start calling Prime Boy. "What happened? I heard you fought with my son. What happened? Where is the nurse?" Just like the nurse said she didn't see him. He would insist on seeing Prime Boy, whatever Prime Boy is, he will insist on getting to see Prime Boy that night or that nurse. That nurse will be found. He will hold on to everybody until they provide that nurse. This is what I'm trying to say. But not to the best of our knowledge, nothing as such was done. In fact, Prime Boy said he was calling Baba. Baba was not picking up his phone again. So this is what we have to look into. If we now are saying that, yeah, I can, yeah, you can respond to that.
Wait, we expecting him the same minute, the hour that, okay, he said they told him to go back home. But based on, if we have to calculate it, Blessing calling him while they were on the boat to say, "Eke Sarah, Mohbad ti kú," and cutting call. We don't know how long they spoke. Or okay, lọ sókè or what, I don't know. I don't want to overthink things, right? Now, going by the narrative, because Prime Boy said he said Baba was already around that Eleganza, which is not far to Mohbad's place anymore. Now, when he said that, he said that Baba was even sounding.
Ẹ jẹ́ kí n play Prime Boy. Ẹ hold on, ẹ jẹ́ kí n play Prime Boy. Ẹ jẹ́ n play analysis Prime Boy kẹ́ gbọ́ so that ẹ wá mọ nǹkan tẹ́ máa sọ. Mọ́ ń bọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ jẹ́ kí n wá.
Okay, so
Kẹ́ gbọ́ explanation Prime Boy.
He heard the way Baba was sounding like shaking.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́ mọ́.
Now, Baba not got into the house to hear the narrative that nǹkan bye bye bye, nurse came to treat. Even if he is there on at Lekki 10 p.m., we cannot say if indeed he called Prime Boy immediately or how he will react.
So can I play it now? Can I play it now?
Human. Nobody knows how you see. Sorry, Emma Binu. If they give you $50 million now, some people die, they buy immediately. Some will run scoliosis. You can never predict somebody's movement at that moment because then you're already on your flight and their fight mode. It has set in. Shock has come in. It's later you might be thinking, because sometimes all of us, we are not the ones in the shoes. So we want to decide. And now, can I even ask, the way you are reacting now, was it the way you were reacting in 2023? A lot of you were crying. You were still crying for months. You were still shattered. Now imagine the person, God, that is the real father, how to react. Me, I don't know how to tell people how to react until they tell us this is this, this is that. I work based on what they express. But please go ahead and play what you want to play.
Mommy, are you ready? Mommy. Okay.
It was on Monday when I got, I was on bike when I was texting me that I'm on the island, that I need my bag, and she said, "Please don't come here for now." So I text her again and like, "Don't come here for now." I was on my way to my brother's apartment where they were selling. So I was not like, So I was not like, and I will need my clothes, I will need some stuff in the bag. So I now texted me that I need my bag. So she did not reply me well. So I was like worried. I asked my director, like, what's wrong with these people? Why would she tell me not to come here for now? Then I have Lifestyle number. So I texted Lifestyle too. That what's up, Lifestyle? Please, I need my bag. And my director stuff is in the car too. Like, how can I get it? So Lifestyle said, okay, I will check it for you. So Lifestyle, after like 10 minutes, Lifestyle, have you gotten my bag and my director stuff? He said, yes. That he has only gotten my own. But you go and check the car, you go and check the unit to look for my director's bag.
Gbọ́ kínní yẹn dáadáa mà.
I describe how my director
Kí lẹ sọ?
Ẹ̀ ń pariwo, nǹkan kan ń crack níbẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ̀ ń play. And again, kínní yẹn Volume yẹn ò lọ sókè dáadáa mà.
Oh, sorry.
How can I get it now? He said, okay.
Okay.
That was around maybe 3 or something.
Yes, ma'am.
So because I don't really check the time, but it was around afternoon. So he was like, okay, I told him that you should let me send it through dispatch. Then he said, okay, that I should call him back. That he wants to order for dispatch. Then I sent the address of the apartment I was. I sent the address to him. Then he said, okay. Because me, I'm not even scared of anything. I know, because I know the estate I am, there's security there, so you can't just come in and say you want to attack me because I know nothing. I don't even believe anything is going on in the house. I don't even, my own belief is that Mohbad will surely call me and we'll settle things out. So that's my own belief. I don't know there's something else going on there. So I text Lifestyle was like, okay, Prime Boy, I'm going I've seen one dispatch, it's on his way. I waited for like 20 minutes. Then I texted him, I have not received any call from any dispatch. Then he said he has left the house. I said, ah, why now? Why will you leave the house without telling me? And you know I need my bag. Can you come? How will I get it? Then he said his mom called him, so he gave me an excuse that he's going to Surulere. Then I said, okay, now who is in the house that can get my bag for me? Because I know there is a lot of guys in the house. Then I
Mohbad, DJ Bami, òun ló bẹ̀ sí direct everything, bọ́yẹ máa ṣe, bọ́yẹ máa ṣe. Àdúrà pretender fún nurse láti ṣe make up.
Continuity.
Make up ní pé
Ẹ jẹ́ bá wa tap now. Ẹ send ike ewédú sí prophetess wa now. Ẹ send ike ewédú sí prophetess wa.
Àdúrà, òun ni àdúrà ní continuity. Continuity mean that ẹni tó bá ń ṣe nǹkan á máa repeat ẹ̀ láì gbàgbé. Wọ́n repeat Mohbad like àdúrà, òun ló ń pè ní continuity. And Damola is a make up. Ó lọ, ó pàdé wọn lójú ọ̀nà, òun ni make up láti ṣe gbogbo everything yẹn.
Táwa ní ta ní Ta ni Cameraman?
And nurse tó wá, òun ni crew. Crew tó pè wá.
Ṣé Làgàtà ní camera down?
Ta ni cameraman?
Làgàtà ní, Làgàtà ní.
OG ní cameraman.
Ta ni cameraman?
Ṣe ti rí nọ́ọ̀sì yẹn?
OG ni.
Lára àwọn crew ní nọ́ọ̀sì, àwọn tó wá ṣiṣẹ́, òun ni nọ́ọ̀sì, àwọn crew, àwọn tó wá ṣiṣẹ́. Ṣó ti yé yín?
Táwa ni chief executive director?
Ṣé wá rí the first
Abọ́sẹ̀dé.
Bisola, ta ni chief executive director?
Abọ́sẹ̀dé ni. Abọ́sẹ̀dé
Ẹ máa gbọ́, mò ń bọ̀rọ̀ bọ̀ fún yín, ẹ ní sùúrù, mò ń bọ̀rọ̀ bọ̀ fún yín. So lára àwọn tó máa pè wá pé kọ́ wọ́n yaṣẹ́ tí owó ní tó wọn tó máa bínú lọ, òun nìyá Mohbad. Ìwà tó dé, owó ló bá wá, ó rí pé kú ti wà ńlẹ̀, ó bínú lọ padà. Ṣe ti understand? Lára àwọn tó máa pè kọ́ wá.
Sísà, gbogbo
Àwọn tó máa market ẹ̀, Sister Oyèdè, àwọn tó máa market ẹ̀ làwọn tí fídíò yìí wà lọ́wọ́ ẹ̀ o.
Sister Yede.
Now.
Gbogbo ẹ dúró ná, ẹ dúró ná, ẹ mọ mi ná, ẹ dúró ná, ẹ ní sùúrù. Gbogbo ìtẹ́ kálẹ̀ yìí sì ṣe lẹ́fídẹ́ǹsì ẹ̀.
Mo ẹni sùúrù náà, jẹ́ kí n land náà.
Ẹ má tí ì láǹdì, ẹ kàn sọ fún mi pé
Ẹni pé ṣé mo ní evidence? Ẹni pé ṣé mo ní evidence?
Ẹ yẹ kéèyàn máa rẹ́rìn lẹ́kọ̀ọ̀kan.
Ẹni tó bá ń tọra wa jẹ, tá bá tọra wa jẹ la máa sọ pé
Làgàtà ẹ mọ nǹkan tó jẹ́ Sister Bisola, ẹ ní sùúrù. Làgàtà, ẹ mọ nǹkan tó jẹ́ kí n ní proof ẹ̀. Mo mọ bó ṣe ń lọ lábẹ́lẹ̀ tó yẹ yín.
Ok.
Now she came in the morning, wọ́n ní ṣé mo mọ oríkì Mohbad? Mo ní mi ò mọ̀ oríkì ẹ̀. She went back again, ó tún padà wá again. So definitely it's going on. Everybody ń ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ nìkan dẹ̀ sọjú mọ́ Bísọ́lá, ikú á pa.
Ẹ̀mí.
Ikú òjijì.
So ẹni pé ṣé mo ní evidence pé àwọn lọ́ọ́ yaṣẹ́, àwọn tó wà nulẹ̀, Tó wà pẹ̀lú Mohbad nulẹ̀ gbàtà àdúrà gbàtí nọ́ọ̀sì padà wá, nọ́ọ̀sì kò treat Mohbad, ó treat àdúrà as continuity.
Mo kàn ń béèrè ni.
Ikọ́ láti pàtì táwa repeat again, òun ló ń pè ní continuity. Ẹni tó bá mọ artist Mr.
Ó ti tán.
Yomi mọ̀ nǹkan tí mò ń sọ, òun ló ń pè ní continuity. Ìkan tí mo ti ṣe kù táwa tún wá tún ṣe again, òun ni continuity. Bí ẹ ó yá, ìkan tó ti sọ láàárọ̀ yìí, ó yá tún sọ again, continuity nìyẹn. And mo fẹ́ kẹ́ anybody mọ̀ yìí pé Mohbad ikú Mohbad ikú gbóná ló kú.
Ìyábọ̀ Òjó ńkọ́?
Bàbá Mohbad òun wà ní marketer tó fi wá gbowó tó gbéṣẹ́ fún ẹ̀kọ́ marketer mi máa gbé fíìmù fún wọn máa tà á, wọn ò ní kówó lẹ̀ fẹ́ni tó ní fíìmù.
Director Ìyábọ̀ Òjó.
Bàbá Mohbad marketer. And mo dẹ̀ jẹ́ kí anybody máa kó máa understand lẹ́ni pé bí lọ́wọ́ bá lọ lógún ọdún ni ọjọ́ kan lòyìí tó ń bọ̀. Mo dẹ̀ fẹ́ kí anybody máa mọ̀ lẹ́ni pé ipa tá a pa gúnugún ni a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ pa kàlàmàgbò bẹ́ẹ̀ ṣe ẹ tẹ́. So àwọn mi o, bàbá Mohbad o, wọ́n ṣe lot of
Yeah, no vex.
Bisola, wọ́n ní kudos for you o.
No vex.
Kudos for you.
Wait, wait. I heard one thing. I heard one thing. You say Akalamagbo. Abeg, you dey meet this girl for meeting too?
You say what?
You dey meet one for meeting too? She dey use Akalamagbo. You sef, you just use Akalamagbo now.
No, èmi jẹ́ pé wọ́n pé ìpátá pa gúnúgún ni àkípa kàlàmàgbò bẹ́ẹ̀.
Ẹjọ́ pọ̀ fọkàn náà ni.
Èmi ò mọ òyìnbó ẹ̀. I don't know the English of
Èmi náà ó ní bá ṣe máa ń sọ.
Ẹ̀hẹ́n.
Okay.
So ìpàdé pọ́ ọmọ awo ni àgbọ̀dọ̀ ìpàdé pọ́ ọmọ ọ̀gbẹ̀rì ni àgbọ̀dọ̀ pọ́ ọmọ awo bẹ́ẹ̀. Mohbad ọmọ awo ni wọ́n lè ti pa. So ẹni tó bá lè pọ́ ọmọ awo, ojú ẹ̀ máa rí kan tí ò yẹ kó rí. So obìnrin ò kí ń ro wo orò.
You understand that lamba you just threw. That's
Wùmí ti lọ wo orò. So ẹ kí o gbà máa gbàdúrà lágbọ́ Ọlọ́run, very soon àṣírí wọn máa tú.
Sister Bisola, kẹ́ tó lọ, kẹ́ tó lọ.
Sá.
Ẹni pé bá ṣe pa ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ́ máa wo bẹ́ẹ̀ ni, àbí? Ṣé kò tẹ mí nìyẹn?
Ẹ Mi ìgbówó ìdàdí, ẹ má bínú.
Ẹ ṣe wá rí àkàlàmàgbò tẹ́ sọ yẹn, èèyàn kan ló máa ń lò, Wùnmí ló máa ń lò pé àkàlàmàgbò, Wùnmí ló máa ń sọ lọ́yìn lẹ́yìn bó lè ṣe béèrè pé ṣẹ́yìn méjì máa ń pàdé mítìnì torí bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yín sí. Ẹ̀ ń sọ.
Mi tẹ Mi tẹ rí Wùnmí. Mi tẹ bá sọ̀rọ̀ rí.
Mọ́mí, ẹ play àkàlàmàgbò yẹn fún wa.
Mi bá sọ̀rọ̀ rí. Ìjọ́ tó bú mi gan mi tẹ dáhùn.
Jẹ́jẹ́ play àkàlàmàgbò ní.
Ẹ play ẹ̀.
Gbogbo ẹ̀ lẹ́yìn ní lọ́wọ́ ọmọ mi mò ń jọlá ó ga o.
Màmá ti di blogger.
Mo mà ní kọ́ọ̀bù ẹgbàá mi.
Ẹ kàn máa ń rẹ sí, ẹ kàn máa ń rẹ sí, ẹ máa ń rẹ sí fún wa.
Well, regardless of how a little bit of a, let's say, comedy is imputed somehow, but the truth and the reality cannot be erased. It is there, glaring for everybody to see that we are dealing with something very serious. We are dealing with a situation that we cannot overlook, a situation that we cannot but kind of focus upon. Talking of a situation that got thousands of people worried, thousands of people interested. We are talking about the demise of a young man who passed away in a mysterious manner. And till today, answers to the demise of this guy has not been gotten. Rather, what we are seeing is a total shenanigan, a joke, even by family members, something that is kind of troubling to a lot of people. They just do not understand how is this so? Why is this happening? It's quite unfortunate, very unfortunate. But I don't know what your thoughts are as regards this that is happening. What a pity. It's so, so sad. I believe strongly that this justice for Mohbad, if care is not taken, it will turn into fracas. But that is what we all need to guide ourselves against. We cannot allow ourselves to be drawn into that fracas mode. Yeah, we cannot allow ourselves to be drawn into that thing called fracas, where people will be at each other's neck for nothing.